Ọlọ́jọ́ ìbí òní ó kú ọdún, ó bá yín láyọ̀ àti àlàáfíà. Pásítọ̀ Àgùntàṣọ́ ló kóríire, àwa kì í happy birthday. Ọlọ́jọ́ ìbí òní ó kú ọdún, ó bá yín láyọ̀ àti àlàáfíà. Pásítọ̀ Àgùntàṣọ́ ló kóríire, àwa kì í happy birthday.
Ẹ kú oríire bàbá mi dáadáa, Pásítọ̀ Àgùntàṣọ́lò, happy birthday. Ìgbà ọdún ọdún kan láyé o, bí ẹ ti ṣe ṣọdún èyí, ẹ ó ṣọ̀pọ̀ rẹ̀ láyé olórí kéèpẹ̀. Ṣèbí títorí ènìyàn pàtàkì, olóríire ènìyàn, alásìkí ẹ̀dá, gbajúgbajà ikọ̀ àtìríjú Elédùmarè tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí òní ló mú kí èmi Òkìjí Olúbùnmi, ọmọ Òkìjí Akilẹ̀, bẹ́ẹ̀ ni tí ń kìbọn, ẹni tí gbogbo ayé mọ̀ sí Akéwà Àpọ́nlé gbalé orin lọ, wípé àfi dandandan kí n fore ìṣàpọ́nlé ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Pásítọ̀ Àgùntàṣọ́lò, wọ́n ṣèyàn tàwàdà kọ́, kódà wọ́n dára léèyàn kèrémí kọ́. Pásítọ̀ Àgùntàṣọ́lò tó fojoojúmọ́ ayé wọn wá ire fún gbogbo ènìyàn. Àwọn nìránṣẹ́ Ọlọ́run tí mo rí o tó fẹ́ onílé tàlejò, gbogbo ènìyàn pátápátá ni wọ́n kó mọ́ra láìsí yàtọ̀. Ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé ojoojúmọ́ ayé ni wọ́n fàdúrà ránṣẹ́ sí gbogbo ọmọ ìjọ káàkiri. Wọn ò fọ̀rọ̀ Ọlọ́run ṣeré rárá, bẹ́ẹ̀ ni wọn ò fọ̀rọ̀ Ọlọ́run ṣàwàdà. Ìránṣẹ́ Ọlọ́run tó dúró lórí ìpè tòótọ́. Mo ní lọ́lá ṣe lédùá, bí ẹ ti ṣe ṣọdún èyí, ẹ ó ṣọ̀pọ̀ rẹ̀ láyé o lórékè pẹ̀. Bàbá mi dáadáa, Pásítọ̀ Àgùntàṣọ́lò, ẹ ti ṣọdún yìí o, ẹ ò ní fọdún yìí ṣàṣemọ́, nítorí pé ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsá, ọdọọdún la sì ń rọ́mọbì lórí àtẹ. Mo ní lórúkọ Jésù, ẹ ó ṣọ̀pọ̀ ọdún láyé o, ẹ pẹ́, ẹ dàgbà, ẹ sì fìrìkì jóbì. Ẹ ò kúkú ní sunkún lórí ọmọ, ẹ ò ní banújẹ́ lórí ọmọ, ẹ ò dẹ̀ ní banújẹ́ lórí aya. Ìbànújẹ́ ó kéré pọ̀ kò ní jẹ́ ìpín yín o lórúkọ Jésù. Ẹ ò dẹ̀ ní bá wọn fara lùgbàdà àìsàn. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, Pásítọ̀ Àgùntàṣọ́lò, mo ní ohun rere gbogbo èyí tí ẹ fọkàn ń dà níyàn láyé, ọ̀run Ọlọ́run ọba òkè akúkú yọ̀ǹda ẹ̀ fún yín. Gbogbo ibikíbi tọ́mọ yín bá dé láyé, wọ́n máa bá àánú àtojú rere Ọlọ́run pàdé ní gbogbo ọ̀nà. Ó yá, èrò bá mi ká lọ ká forè rì kí bàbá mi délé. Àwọn ọlọ́mọ arigidi kò ló ń gbàgbà, ọmọ aríkú má sá, ọmọ àríjà má jẹun epo, ọmọ lílé aṣepo lábẹ́, ọmọ Àgùntàṣọ́lò tó ga jù tó gùn ju oríjà ẹ lọ, ọmọ arúgbógbòjà, ọmọ arúgbógbò relé àná, ẹ̀yin gangan lọmọ arọ́rọ̀ burúkú torí bọ́, ọmọ aṣàyà gbangba kọlu ogun borí ogun, a kó wọn sí létí gbígbọ́ tà ìgbọ́ okun, ọmọ amórí ẹja ṣàdìrò, ọmọ òríṣù òrogùrọ̀bẹ káàrẹ olú ọmọ ṣàmàmì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ bí ẹja. Bàbá mi ò lọ́lá ṣe lédùá, ẹ ti ṣọdún èyí o lórúkọ Jésù. Tó bá dọdún tó ń bọ̀, nínú àlàáfíà, nínú ìbùkún, nínú ọrọ̀, nínú ìgbéga lẹ ti máa ṣe é lórúkọ Jésù. Àtẹ̀yìn àtìyá, ẹ̀ dàgbà, ẹ̀ dògbó o. Tọ́ àìbámọ̀ tó bá bi léèrè wípé ta lẹni tó ń kọrin ewì sínú àwọ̀ ewì fún wọn, èmi lọ́mọ Òkìjí Akilẹ̀, bẹ́ẹ̀ ni tí ń kìbọn mi lẹ̀ tìtìtì kára ilé gbọ́ kóró fún èrò ọ̀nà. Gúdúgúdú ni mí, èmi lọ́mọ akilẹ̀ má jayà, ọmọ atẹlẹ̀ tí kì í fòyà, ọmọ akilẹ̀ má bẹ̀rù, ọmọ Òkìjí atẹlẹ̀ tìgboyà tìgboyà. Tí ẹ bá fẹ́ pè mí, nọ́mbà mi rèé o: 09065132549. Èmi lọmọ Òkìjí Akilẹ̀, bẹ́ẹ̀ ni tí ń kìbọn, ẹni tí gbogbo ayé mọ̀ sí Akéwà Àpọ́nlé ló ń kí i wípé o happy birthday.